NTA 12 Abeokuta, station for the young and the old. NTA 12 Abeokuta, solid as the rock. NTA 12 Abeokuta, station for the young and the old.
Tonight, Acting President Osinbajo challenged Nigerian youth on fight against corruption. Cleric admonished Christians to attract God's blessing through praise and thanksgiving. On special report, correspondent examines how mobile applications affect usage of holy books of Christianity and Islam. Good evening and welcome to Sunday's edition of the Channel 12 News. I am Abisola Pedro Adeyemi. Now the news. Acting President Professor Yemi Osinbajo has challenged Nigerian youth to join in the fight against corruption by standing up for the truth at all times, as the future of the country lies in their hands. Professor Osinbajo was speaking at the 38th Biennial Conference of Stephen Christian Movement of Nigeria at the Cathedral Church of Good Shepherd, Enugu. Still on Christendom, Christians have been admonished not to leave out the place of thanksgiving in whatever situation they might find themselves in order to receive abundant blessings from God. Clergymen in Abeokuta, the state capital, gave the word of admonition in their messages delivered on the pulpit. Correspondent Mohammed Adebowale has details.
In a sermon entitled King of the Jews, Venerable Sunday Abodunrin of St. Jude's Anglican Church, Okejeun, Abeokuta, said the word of God in the book of 2 Corinthians chapter 5, verse 19 highlights the importance of reconciliation between man and his creator. He noted that God was in Christ, reconciliating the world to himself, and he has entrusted human beings with the message of reconciliation through Jesus Christ, who died for the salvation of man, as well as the redemption of his soul in eternity.
We will continue to preach, and we want to believe that we will continue to accept Jesus Christ as their personal Lord and Savior. And at the same time, those who are yet to accept, later they will come into the time of accepting it, because in a way, until when it comes, it's a mission. It's a mission. We are to propagate the gospel. We are to preach. And when it comes, then there will be submission.
Reading from the book of Psalm 92, verse 1, Reverend Benjamin Omolade of Cathedral of St. James African Church, Idepe, Agoko, Abeokuta, noted that it is a great thing to be giving thanks to God all the time, while charging Christians not to leave out the place of thanksgiving to God in their lives. The clergyman challenged the congregation on the need to assist the church in winning more souls for Christ, as according to the signs, the end is near. At most churches visited, praises and thanksgiving characterized their worship, while some churches also dedicated the day's service to pray for the nation, Ogun State, and other Nigerians as we move closer to 2019 general elections. In Abeokuta, Mohammed Adebowale, NTA News.
Minimizing the risk of dealing with unauthorized sellers of goods and services in Medina and Mecca through enlightenment is imperative in achieving each free Hajj pilgrimage. This was the objective the National Hajj Commission of Nigeria seeks to attain during an interactive session with pilgrims. Musa Abubakar now reports.
It's not only business activities that is thriving at this time of the year in Medina, but the activities of fraudsters as well. Cases of unscrupulous individuals in the guise of tour agents, go-throughs, and currency exchange agents defrauding Nigerian pilgrims of their basic traveling allowance is on the rise.
This gathering seeks to acquaint pilgrims on the issues of safety with the objective to minimize the incidents, since officials cannot be with pilgrims at all times.
Have to really sensitize them to know that there are some evil people around. Some people come around, defraud them through that, take their money and do all sorts of things. Sometimes they even defraud the pilgrims by saying, I will change your money, collect it and give them lesser amount.
Already upon arrival, pilgrims are given cards that bears the name of the hotel and number of room they stay in case they lost their way. Meanwhile, the sum of $700 was found in one of the hotels accommodating pilgrims and returned to the owner, Hassana Aliu, a pilgrim from Gezawa local government area of Kano State. Saudi Arabia's Supreme Court has confirmed the 12th August 2018 marks the start of the 12th and final month of the Islamic calendar, which the Hajj pilgrimage takes place.
Buhari also received a World Leadership Award at Ajou University, Suwon in Korea, and will commission a multimedia hall named after her in same university. State House correspondent Aliu Kabir now reports.
On her arrival, the wife of the President, Aisha Muhammadu Buhari, was received by the Nigerian ambassador to the Republic of Korea, Aminu Mohammed Dalhatu, alongside his wife, Yasmin. The management of Sun Moon University was also at hand to receive the wife of the president, led by their chair, Mr. Chan Chen Lee. Also at the airport to greet the wife of the president were the spouses of the staff of the Nigerian mission to Korea, and thereafter was welcomed by some of the ambassadors of other African countries and their spouses comprising Zambia, Egypt, Cote d'Ivoire, Ghana, and the wife of the Nigerian ambassador to the People's Republic of China in a solidarity. Looking at the face of the wife of the president, her happiness knows no bound. Mohammed Aminu Dalhatu is the Nigerian ambassador to the Republic of Korea.
The Nigerian mission in Seoul is very delighted to receive this afternoon Her Excellency Hajia Dr. Aisha Buhari, who is in Korea to receive awards from prominent Korean universities. This is an honor not only to her person, but to the entire Nigerian nation.
The program is expected to commence on Monday. In Seoul, the Republic of Korea, Aliu Kabir, NTA.
We're sorry for that poor visual quality. Government at all levels have been advised to address the economic challenges facing the nation in the interest of ordinary Nigerians, as traders and buyers bemoan low patronage as well as hike in the prices of food items and other condiments. Correspondent Mohammed Adebowale, who went round major markets in Abeokuta, the state capital, reports that the level of inflow of people into the market did not translate to appreciable patronage. His report.
The market is still dry, maybe simply because there is no money in circulation.
Situation is not good, it's bad now.
There are some things that is very expensive, like rice, like yam, like beans. So we pray to God to bring them down for us, especially we poor people.
That was some of the comments by both the traders and sellers at popular Kuto Market in Abeokuta, the Ogun State capital, decrying low patronage as well as hiking prices of food items. With the volume of people in the market, one would feel that transaction was on the high side, but the reverse was the case as the prices of foodstuffs and other essential commodities are rising as sellers cried over low demands. Consumers complained of increase in food prices, which prevents them from buying what they need. According to the traders, the situation had forced them to lower the prices of their goods to attract customers, as prices of small grain rice formerly sold for 14,500 naira is now sold for 2,500 naira, while the big grains is now being sold for 12,800 naira as against the previous 16,000 naira, due for prices of beans as well as other items.
Still hoping that the government will hear the cry of the masses and possibly before Ileya, you know Ileya is going to be 22.
We hope that they will pay the salaries of the workers so that we market women or market men will feel the impact.
No, I thought even the market come down now. I bought some market few weeks ago, 40,000, but today I sell it 12,000.
The situation was the same at Kuto Yam Market, even as the new yam is not available.
Everybody, many people, they like to buy it, but according to what's in Nigeria now, no money, they come, the price am. Many people buy it, many people use it.
The respondents, however, appealed to government at various levels to address the economic downturn ravaging the country in order for common man to have food on his or her table. In Abeokuta, Mohammed Adebowale, NTA News.
The attention of the Federal Road Safety Corps has been drawn to a fake Facebook account fraudulently operated by some mischievous and unscrupulous elements of the internet by defrauding unsuspected members of the public using the name of the Corps Public Education Officer, Bisi Kazim. This is to alert the public and warn applicants to be wary and desist from patronizing such fraudsters, as the FRSC does not engage in recruitment through any of its staff social media accounts. Application relating to recruitment in the Corps is done through certified. It is agonizing watching one's farmland and buildings being eroded by forces of nature. This is stark reality humanity has come to face. Government is taking the bull by the hydra-headed monster's feet. Our federal government be able to win this battle? BNOK tells us more.
Before the intervention of the present administration, roads that linked up Dapra, Ganwi, Daksami, Novena to Ganye Mentam and Kanasi, Gidankowa, among others that connects Ganye Town to Yolwa village were in bad condition and the worst lack of culverts and drainage system, thereby making movement difficult to the people. The situation had in the past turned the people to untold hardship because of the incessant flooding during rainy season. However, the narrative has changed for the visionary initiative of the Buhari administration. So far, roads have been constructed with culverts and drainages built to control the menace of erosion and flooding to alleviate difficulties of the people. Inaugurating and unveiling the fleets of projects to include Bagale Kofari erosion control work in Yola North, President Muhammadu Buhari, represented by the Minister of Health, Professor Isaac Adewole, says 56 similar projects have also been commissioned across the country, bringing the desired change needed in the nation.
And what this is showing is the commitment of a leader who promises and has made every effort to ensure that those promises are kept. The determination of Mr. President is to ensure that the dividends of democracy are brought closer to our people. And when he promises, he delivers.
Other speakers on the occasion urged the benefiting communities to take good care of the projects to ensure its sustainability for the betterment of the society. In Yola, Simon Asher, NTA News.
You're watching Channel 12 News on NTA Abeokuta. There will be more news after this time out. Do stay tuned.
Olujimi Electronics. Exotic electronic items such as LCD plasma TV, air conditioners, and a whole lot more are available for office and household needs. We are strategically located for your reach. Our head office is the Thermocool Showroom, LUD Site 5, Sam Ewang Housing Estate, Phase 2, Leme Abeokuta. Our branch offices are Scan First Building, adjacent Totoro Post Office, Totoro Abeokuta. LG Showroom, number 12, Nepa Road, opposite Ibaboyemi Pharmacy, Ishabo Abeokuta, and number 32, Nawarudin Road, opposite NUD High School, Ishabo Abeokuta. We render after sales service. You can do business with us on telephone. Call 080-3472-7567, 080-3519-2632, or 080-9638-1689, and we deliver at your doorstep. Olujimi Electronics, satisfying your taste.
Welcome back. The Bible and Quran are the two known holy books for Christian and Muslim faithful.
as it remains the reference point for both religions. How then does the advent of mobile applications containing the holy books affect the power of the scripture? In this special package, our correspondent Lukman Adefeso seeks the opinion of faithful in this regard. His report.
The advent of technology and its advancement have great impact on every facet of life, as religious aspect is not an exception. It is gradually eliminating the hard copy as people prefer to have their documents in soft form. The holy books, both Bible and Quran, have mobile applications which have been installed on phones. To this end, mobile phones are becoming the holy book to some faithful.
For me, it depends on the situation. The situation will determine which I'm using at a particular time. For example, if you are traveling and you enter the vehicle, you enter the plane, and you have your phone, then at that material time, then it will be useful that you go through the application.
For me, I prefer the conventional Bible. But we have to follow the trend of things and move with time. A lot of people have downloaded this Bible onto their phones, iPad, and systems. The most important thing is to read the book, the Word of God, whichever medium.
Some religious leaders, both Christian and Muslim, now adopt the use of the mobile application to preach the word of God to their congregation. The clerics believe that the advent of the mobile applications have in no way reduced the power of the holy books, as the contents matter most but warn on its usage.
Now, I cannot be carrying about 5 Bible or 6 Bible or 7 Bible together. I will stand as a foolish man. But this time around, technology has made it possible. On my phone, I can have all these versions and begin to read it for people. It doesn't really reduce the power of the Bible. Some people say, when you want to pray and you are asked to stretch forth your Bible to the devil. The devil doesn't respect the letter. He respects what is in you. But we have been told that even having it on the phone has its own limitation, because you cannot, but there's no way you can take out your phone and go to the toilet now. That will be with you. That is the abuse we have been seeing now for those having it on their Android phone.
And when the knowledge is increased again, then they put it as a book as we see. Now, the technology now has already put it to all internet. So it means the word of God is more real than before.
Technology expert speaks on the advantage of this application.
It actually helps them a lot in the sense that so many people are not so interested in carrying the paper book and so on and so forth.
Inasmuch as the holy books remain sacred, faithful are advised to give honor accorded to the hard copy to the mobile application.
Time now to join Lukman Adefeso for highlights of major events of the outgone week as packaged.
On the week review tonight, the Minister of State for Agriculture and Rural Development, Heineken Lokpobiri, accompanied by the Deputy Governor of Ogun State, Yetunde Onanuga, visited the Eriwe Fish Village in Ijebu-Ode, the new Kara Market, and the rejuvenated Odeda Farm Settlement. The minister promised that the federal government would continue to implement policies for the development of agricultural sector to boost its diversification drive.
Government is doing everything humanly possible, not only for rice, but also for poultry products, and also for smuggling generally, because they also smuggle guns, and all sorts of illicit drugs.
Still on the week under review, the pilgrims from Ogun State left for Saudi Arabia to participate in the 2018 Hajj. Governor Ibikunle Amosun, who met with the state contingent, advised them to remain focused and concentrate on the spiritual exercise at the Holy Land.
Remember that we are the state, we show what in God of things that is soiled your name and the name of the state.
The Alake of Egba Land, Oba Aremu Gbadebo, during the course of the week, joined the governor of Ogun State, Ibikunle Amosun, on tour of ongoing projects in the state.
We have a very big
Judiciary complex, so many courts and chambers and what have you. And we believe that the future of Ogun State as the most industrialized state in this country is very bright.
Governor Ibikunle Amosun explained that his administration will not renege on his promise to work till last day in office. In the course of the week, management of Nigerian Television Authority organized a send-forth party for two of its former staff, Assistant Director of Finance Wahid Amosa, who has been transferred to NTA Oshogbo as the General Manager of the station, and the retired Principal Marketing Officer Henry Ekakanem, who bowed out of service after 35 years of meritorious service. The General Manager, Fumi Wakama, commended the two staff for their contributions towards the development of the station. Egba Youth Association, during the course of the outgone week, organized a youth conference to chart the way forward on how to move Egba Nation to the next level. Guest speakers at the occasion challenged Nigerian youth to adequately prepare themselves ahead of future leadership challenges. They challenged Nigerians and Egba indigenes to live peacefully with one another, describing the theme of the conference, Egba Youth Agenda for Peaceful Coexistence and Sustainable Growth, as apt.
And that brings our package for tonight to an end. Don't forget to join us tomorrow for a fresh comprehensive package while you stand by for Yoruba translations of the bulletin. Thank you so much for watching. Good night.
Gbógun ti ìwà ìbàjẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, adelé ààrẹ ló sọ fún àwọn ọ̀dọ́. Àwọn àlùfáà ti rọ gbogbo Kìrìsìtẹ́nì láti máa tọrọ ìbùkún látọ̀dọ̀ Ọlọ́run nípa ọpẹ́ àti ìyìn. Akọ̀ròyìn wa ṣe àgbéyẹ̀wò ipa tí ẹ̀rọ alágbèéká ń kó nínú ẹ̀sìn láyé òde òní. Ẹ káalẹ́, ẹ sì kú dédé àsìkò yìí. Orúkọ tèmi ní Ayọ̀adé Elégbèdé. Ìròyìn la mú wá fún yín láti iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ tó kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ìròyìn wà rèé lẹ́kùnrẹ́rẹ́. Adelé ààrẹ orílẹ̀-èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ni ó ti pe gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí, pàápàá àwọn ọ̀dọ́, láti darapọ̀ pẹ̀lú ìgbógunti ìwà ìbàjẹ́ àti àjẹbánu ní orílẹ̀-èdè yìí, léyìí tí ó sì sọ di mímọ̀ pé kí wọ́n máa sọ òótọ́ lóòrèkóòrè. Pẹ̀lú èyí, ó sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni yóò dàgbàsókè sí i. Ọ̀jọ̀gbọ́n Ọ̀ṣínbàjò ni ó sọ èyí nígbà tí ó ń kópa nínú ìpàgọ́ àjọ Stephen Christian Movement of Nigeria ìkẹtàlá irú rẹ̀ tí ó wáyé ní ìjọ Cathedral Church of Good Shepherd ní ìpínlẹ̀ Enugu. Akọ̀ròyìn wa Ijeoma Nweke ni ó jábọ̀ ìròyìn ọ̀hún, tí ó sì jábọ̀ wípé adelé ààrẹ Yẹmí Ọ̀ṣínbàjò ni ó rọ àwọn ọ̀dọ́ láti rí i wípé wọ́n jẹ́ olódodo kí wọ́n sì máa sọ òótọ́ lóòrèkóòrè. Èyí ni ó sọ wípé yóò mú kí ìdàgbàsókè àti ìlọsíwájú kí ó tún dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, wọ́n ti rọ àwọn Kìrìsìtẹ́nì láti rí i dájú pé wọn kò yọ ọpẹ́ àti ìyìn kúrò nínú ohunkóhun tí wọ́n bá ń ṣe ní ojoojúmọ́ ayé wọn. Èyí ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé yóò jẹ́ kí ìbùkún ńláǹlà kí ó jẹ́ ti tiwọn. Èyí ni ọ̀rọ̀ àwọn àlùfáà nílùú Abẹ́òkúta tí í ṣe olúìlú ìpínlẹ̀ Ògùn nínú ìwàásù wọn lónìí, tí akọ̀ròyìn wa Mohammed Adébọ̀wálé sì jábọ̀ ìròyìn náà, tí ó jábọ̀ wípé nínú ìwàásù rẹ̀ tí ó pe àkọlé rẹ̀ ní Jésù Kristi ti Nazareth, Ọba àwọn ọba, Venerable Sunday Abọ́dúnrìn ti ìjọ St. Jude's Anglican Church, Ìjìmọ̀, Abẹ́òkúta ni ó sọ wípé ọ̀rọ̀ Ọlọ́run wí nínú Bíbélì wípé ó jẹ́ ohun kan tí ó ṣe pàtàkì jùlọ láti máa rí i dájú pé ìrẹ́pọ̀ àti ìbáṣepọ̀ tó lóòrìn ni ó wà láàrin Ọlọ́run àti àwọn ènìyàn. Ó sọ wípé gbogbo àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n gbọ́dọ̀ rí Jésù gẹ́gẹ́ bí olùgbàlà wọn kí wọ́n sì máa ṣe ohun gbogbo tí ó fẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti là á kalẹ̀ nínú ìwé mímọ́. Ó sọ síwájú sí wípé Jésù kú lórí igi àgbélébùú nítorí ẹ̀ṣẹ̀ àwọn ọmọ ènìyàn tí ó sì ti fi ẹ̀jẹ̀ rẹ̀ ra gbogbo èèyàn padà. Ó wá pọn dandan fún àwọn Kìrìsìtẹ́nì láti rí i dájú wípé wọn kò jẹ́ kí ikú rẹ̀ lórí igi àgbélébùú kí ó já sí asán. Nígbà tí ó ń kà láti inú ìwé orin Dáfídì, àlùfáà Benjamin Ọmọládé ti ìjọ Cathedral of St. James African Church Ìdíàpẹ́ Àgókò Abẹ́òkúta ni ó sọ wípé ó jẹ́ ohun kan tó dára lọ́pọ̀lọpọ̀ láti máa fi ọpẹ́ fún Ọlọ́run lóòrèkóòrè. Nígbà tí ó ń rọ àwọn Kìrìsìtẹ́nì láti má dẹ̀yìn nínú ọpẹ́ sí Ọlọ́run lórí ayé wọn, àlùfáà ọ̀hún ni ó rọ gbogbo ìjọ ọ̀hún láti rí i dájú wípé wọ́n ṣe ìrànwọ́ fún ìjọ nípa jíjèrè ọkàn fún Ọlọ́run. Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ tí akọrin wa ṣe àbẹ̀wò sí, orin ìyìn, ọpẹ́ àti ìdúpẹ́ ni wọ́n fi jẹ́ kó jẹ́ kókó ìsìn wọn fún títí tòní. Bíbélì àti Quran ni ó jẹ́ ìwé ẹ̀sìn gbòógì tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Islam. Pẹ̀lú ipa tí àwọn ẹ̀rọ alágbèéká ń kó báyìí, kí ni ipa ẹ̀rọ alágbèéká sí ẹ̀sìn àwọn olùgbàgbọ́ nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ti Islam? Akọrin wa Lukman Adéfẹ̀sọ ni ó ṣe àgbéyẹ̀wò pàtàkì rẹ̀ tí ó sì wá sọ di mímọ̀ pé ọ̀pọ̀ ìgbà ní ayé òde òní ní àwọn èèyàn, pàápàá àwọn ọ̀dọ́ àti àwọn onímọ̀, kì í gbé Bíbélì tàbí Quran lọ sí ilé ìjọsìn mọ́, tí wọ́n sì fẹ́ràn láti máa lo èyí tó wà lórí ẹ̀rọ alágbèéká wọn. Kí ni ipa tí eléyìí ti ń kó sínú ẹ̀sìn méjèèjì tí àwọn tí ó bá akọrin wa Lukman Adéfẹ̀sọ sọ̀rọ̀ sì sọ ọ́ di mímọ̀ wípé èyí ni kò sí ohunkóhun tí ó fi ń ṣe ẹni tí ó bá ṣe irúfẹ́ ohun báyìí bí kì í ṣe wípé ìgbàgbọ́ tí èèyàn ní nínú ọ̀rọ̀ ọ̀hún ni ó pọn dandan jùlọ. Ó rọ àwọn ènìyàn láti máa sin Ọlọ́run bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Aya ààrẹ orílẹ̀-èdè yìí, arábìnrin Aisha Muhammadu Buhari ni ó ti balẹ̀ sí ìlú Seoul ní orílẹ̀-èdè Korea ní ọ̀sán òní, níbi tí wọ́n yóò ti gba àmì òye kan ní iléèwé gíga kan tó wà ní orílẹ̀-èdè ọ̀hún. Arábìnrin Buhari náà ni yóò wà ní ìlú ọ̀hún pẹ̀lú láti lọ ṣíṣọ lójú gbọ̀ngàn kan tí wọ́n fi orúkọ rẹ̀ sọ. Akọrin wa Aliu Kabir ni ó jábọ̀ ìròyìn náà tí ó sì jábọ̀ wípé àwọn èèkàn èèkàn ni wọ́n wà níkàlẹ̀ láti wá kí arábìnrin Aisha Muhammadu Buhari káàbọ̀ sí àárín wọn. Pẹ̀lú lára àwọn tí wọ́n wà níbẹ̀ ni a ti rí àwọn aṣojú láti orílẹ̀-èdè Egypt, Cote d'Ivoire àti Ghana pẹ̀lú. Ẹni tí ó jẹ́ aṣojú orílẹ̀-èdè Nàìjíríà sí orílẹ̀-èdè Korea, Mohammed Alatu, ni ó wá sọ wípé àmì ẹ̀yẹ tí arábìnrin Aisha Buhari fẹ́ gbà nílùú ọ̀hún ni ó jẹ́ èyí tí ó wú wọn lórí lọ́pọ̀lọpọ̀ tí ó sì jẹ́ ògo fún orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú. Àwọn èèyàn ni wọ́n ti ké gbàjarè sí ìjọba ní gbogbo ìpele láti bójútó ìpèníjà ètò ọrọ̀ ajé tí ó dẹnu kodò ní orílẹ̀-èdè yìí nítorí àwọn ará ìlú. Akọrin wa Mohammed Adébọ̀wálé tí ó bójútó àwọn ọjà kọ̀ọ̀kan nílùú Abẹ́òkúta tí í ṣe olúìlú ìpínlẹ̀ Ògùn ni ó jábọ̀ ìròyìn wípé gbogbo àwọn ọlọ́jà ni wọ́n ké gbàjarè fún ìrànwọ́ láti ọ̀dọ̀ ìjọba wá. Tó ìròyìn wa fún ti àṣálẹ̀ kò ní jù báyìí lọ, ẹ pàdé wa lọ́la fún àkànṣe ìròyìn mìíràn. Ó dàárọ̀.